Ní ti Sanwó-Olú, Ibo nìkan kọ́ ló dìbò lẹ́kọ̀ọ́. Nígbà táwọn olóṣèlú bá ń wápò tàbí tí wọ́n bá fẹ́ẹ́ díje, wọn ó máa wá gbogbo ọ̀nà láti kó sáàrin aráàlú. Tí wọ́n bá ti ráràlú pín yà báyìí, ohun gbogbo tí wọ́n bá fẹ́ ni yóò tó wọn lọ́wọ́. Kódà bí kinní náà padà di wàhálà sọ́rùn àwọn aráàlú tí wọn ò mọ̀ páwọn olóṣèlú ló wà nídìí ìdààmú tó bá wọn. Bíbò bá ń bọ̀, táwọn olóṣèlú wọ̀nyí ń wọ́nà tí wọ́n ó fi rí gbogbo ilẹ̀ Yorùbá mú. Bẹ́nìkan bá dábàá pé ẹ jẹ́ ká sọ páwọn Ìgbò fẹ́ẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n fẹ́ẹ́ sọ Yorùbá dilẹ̀ wọn, wọn ò ní kì í ṣe Yorùbá ló lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá ti jọ̀rọ̀ bẹ́ẹ̀ sókè, aráàlú ó gbà á, wọn ó rò pé tiwọn làwọn olóṣèlú ń ṣe. Wọn ò ní í mọ̀ pé wọ́n fi kinní náà wá tirẹ́là kọjá láàrin wọn ni. Ọ̀rọ̀ náà ó ṣẹlẹ̀, yóò já ràn-ìnràìn. Àwọn aráàlú ó dìbò síbi táwọn olóṣèlú bá fẹ́. Lẹ́yìn tíbò bá lọ, ìṣòro, wàhálà, àìgbọ́ra-ẹni-yé, àìfọkàntánra-ẹni àti gbogbo àwọn ìṣòro tí í dorílẹ̀-èdè rú tí kì í jẹ́ kórílẹ̀-èdè kan nílọsíwájú, èyí táwọn olóṣèlú yìí ti dá sílẹ̀ nítorí kí wọ́n lè wọlé ìbò, kínní náà ò ní kúrò láàrin ìlú mọ́. Aburú tí ó sì gbẹ̀yìn á máa jùbò tí wọ́n dì tí wọ́n wọlé lọ. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ rèé. Ní báyìí, àwọn olóṣèlú Èkó ti fi gbogbo agbára wọn sọ Ìgbò àti Yorùbá dọ̀tá ara wọn. Bí àwọn olóṣèlú yìí kò bá àwọn olówó Ìgbò jà ń tiwọn o, wọ́n mọ bí wọ́n ti lè rí wọn tí wọ́n ó gbowó lọ́wọ́ wọn tàbí tí wọ́n ó jọ ṣe bísínẹ́sì papọ̀. Wọ́n ó sọ fún wọn péré ayò lásán làwọn ń ta, ohun táwọn ń fòṣèlú ṣe nìyẹn. Ṣùgbọ́n táwọn aráàlú tí wọ́n ti bàjẹ́ ńkọ́? Ìyẹn kì í kàn wọ́n. Àwọn aráàlú tí wọ́n fowó táṣẹ́rẹ́ àtọ̀rọ̀ dúndùn tán tó bẹ̀rẹ̀ sí bẹ́ láúláú tó bẹ́wù sílẹ̀ nítorí ọ̀rọ̀ tí ó mọ̀dí, ohun tójú ẹ̀ bá rí ni kó fara mọ́. Lójijì, àwọn olóṣèlú yìí gbé jáde pé ní aburú ní Ìgbò, wọ́n fẹ́ẹ́ gbalẹ̀ àwọn tán, ṣùgbọ́n wọn ò sọ fáwọn èèyàn páwọn ọba, àwọn baálẹ̀, àwọn ọmọ onílẹ̀ ni wọ́n ta gbogbo ilẹ̀ táwọn ọmọ Ìgbò yìí wà fún wọn. Wọn ò sọ pé lérè kan làwọn ń jowó náà lù ní bọ́ńdù-bọ́ńdù lójú agbo lóde àríyá. Wọn ò sọ fáwọn òpònú tó ń yàdá yọ̀bẹ yìí páwọn làwọn talẹ̀ fún Ìgbò. Gbogbo ìgbà làwọn sì tún ń lọ sọ́dọ̀ wọn láti gbowó oúnjẹ. Wọn ò sọ fún wọn o. Ṣùgbọ́n ṣe bó yẹ káwa náà ronú. Àbí kí ló dé táì ní làákàyè kúkú jáwọn èèyàn míì nífun báyìí? Ọ̀rọ̀ ilẹ̀ tí Ìgbò wà lẹ́kọ̀ọ́ àbí ńbikíbi ńlẹ̀ Yorùbá, ṣó fi tipá lọ síbẹ̀ ni? Àbí kì í ṣe báwọn akínyẹ̀yí ọba, àwọn baálé àrèbípá ṣe ń talẹ̀ fáwọn Fúlàní náà rèé, táwọn Fúlàní ralẹ̀ tán tí wọ́n dọkọ mọ́ wa lórí. Kí ló dé táwọn olóṣèlú ò bá wọn yẹn jà? Kí ló dé tí wọn ò sì ronú páwọn ọba tó ń wówó láti fi ra mọ́tò, láti fi fẹ́yàwó sí i àti láti ná fẹ́lẹ́rẹ́ lójú agbo ni wọ́n fẹ́ẹ́ ta Yorùbá fún Ìgbò, tí wọ́n wá ń sọ ráúráú láti fi dàlúrú? Wọ́n mọ̀ páwọn èèyàn wa kì í ráròjinlẹ̀ ni. Wọ́n mọ̀ pé pẹ̀lú owó díẹ̀ àti irọ́ pípa àti ìlérí tí wọn ò ní múṣẹ fún wọn láéláé, ọmọ Yorùbá ó bẹ̀ jáde láti máa gbèrò àtọ̀rọ̀ tí wọn ò mọbi tó ti bẹ̀rẹ̀ kiri. Àwọn ọ̀dọ́ ṣe EndSARS lójú gbogbo wa lẹ́kọ̀ọ́ ń bí yìí. Àwọn sójà kan lọ síbẹ̀, wọ́n yìnbọn, àwọn èèyàn kú. Sójà lòun ò pààyàn. Ìjọba ìpínlẹ̀ Èkó gbégbìmọ̀ dìde, wọ́n wádìí ọ̀rọ̀. Lẹ́yìn ìwádìí, wọ́n láwọn èèyàn kú ńbẹ̀ lóòótọ́. Gbogbo ayé sì káàánú pé ohun tíjọba ṣe kò dára. Ṣùgbọ́n ńgbà táwọn tí wọ́n máa finá mọ́ wọn gbọ́rọ̀ dìde, Gómìnà Sanwó-Olú sáré padà sẹ́yìn, ó sì gbẹ́sẹ̀ léwèé ìwádìí náà títí dòní. Bẹ́ẹ̀ òun ló gbégbìmọ̀ náà dìde. Èyí tá a sì ń gbọ́ ńgbà tí bòde ni pé ọmọ Ìgbò kan ló ní káwọn ọ̀dọ́ wàá jáde láti dáná sun iléeṣẹ́ Tinubu. Ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, Òbí ò tí ì jáde o, ìdìbò ò tí ì súnmọ́lé o. Ṣùgbọ́n lásìkò òdìbò, àwọn olóṣèlú yọ̀rọ̀ náà padà, wọ́n sì bẹ̀rẹ̀ sí í purọ́. Àwọn èèyàn sì gbà sí wọn lẹ́nu. Wọ́n sọ gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n jọmọ Yorùbá tí wọ́n ṣáájú ìwọ́de náà dá láìgbọ́n. Wọ́n sọ wọ́n di irinṣẹ́ Ìgbò. Bẹ́ẹ̀ wọn ò mọ̀ páwọn olóṣèlú tó ń ba ayé àwọn jẹ́ náà ni wọ́n ń gbá wọn ní bọ́ọ̀lù kiri. Ìbò tí wọ́n dì kọjá yìí, ṣé Ìgbò nìkan ni kò dìbò fún Tinubu ni? Ṣé Ìgbò nìkan ni ò fẹ́ kí Sanwó-Olú wọlé ni? Bọ́rọ̀ bá rí bó ti rí yìí, ariwo kọ́ léèyàn ń pa. Èèyàn ò sì gbọ́dọ̀ jókòó sídìí irọ́ àti títan aráàlú jẹ. Èèyàn ó jókòó láti ṣèwádìí pé kí lòun ṣe tí ò dára ni. Bó bá ti róhun tó ṣe tí ò dára tó sì jáwọ́ ńbẹ̀, àwọn aráàlú ó padà fẹ́ràn ẹ̀. Kì í ṣe pé wọ́n ó dìbò fún nìkan kọ́ o, wọ́n ó máa tẹ̀lé lọ́jọ́ gbogbo ni. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.